Koiki Media, bringing the world closer to your doorstep. Ní báyìí a ti wà ní palace ọba Onímẹ̀kọ. Bàbá wa Chief Sunday Igboho Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n wà ní palace Onímẹ̀kọ báyìí. Palace Onímẹ̀kọ la wà.
Gbogbo wọn ló fẹ́ wọlé.
Kò sí. Madam aṣọ fúlàní. Ẹ ok. Ẹ kí máa yá píṣọ ẹ bó ṣe ṣe.